Bíi kìnìún tẹ́bi ń pa, mo ṣetán láti ya àwọn ọ̀tá Nàìjíríà pẹ́rẹpẹ̀rẹ, ọ̀gá ọlọ́pàá tuntun ló sọ bẹ́ẹ̀. Olórí iléeṣẹ́ ọlọ́pàá tuntun tó ṣẹ̀ṣẹ̀ gbàràwọ̀, adelé ọ̀gá àgbà pátápátá Káyọ̀dé Ẹgbẹ́tókun ti sọ pé lọ́wọ́ tóun wà yìí, níṣẹ́ lòun gẹ̀gùn bíi kìnìún tẹ́bi ń pa, òun sì ti gbáradì láti wọ̀yá àjà pẹ̀lú àwọn ọ̀tá orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́lé. Níṣẹ́ lòun máa fa ẹnikẹ́ni tó bá kó sákóló òun ya pẹ́rẹpẹ̀rẹ. Ẹgbẹ́tókun sọ̀rọ̀ yìí lásìkò tí wọ́n ṣàfihàn rẹ̀ tí wọ́n sì ń to ìràwọ̀ tuntun séjìká rẹ̀ níbàámu pẹ̀lú ipò ọ̀gá ọlọ́pàá yányán tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn án sí. Nǹkan bíi aago 12 ọ̀sán kọjá ìṣẹ́jú díẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ogúnjọ́ oṣù kẹfà yìí ni ètò náà wáyé nílé ìjọba àpapọ̀ nílùú Àbújá. Igbákejì olórí orílẹ̀-èdè wa Kashim Shettima ló ṣàfihàn ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá náà. Nígbà tó ń bá àwọn oníròyìn kan sọ̀rọ̀ lẹ́yìn àfihàn rẹ̀, IGP Ẹgbẹ́tókun ní: "Mò ń fojú sọ́nà láti gba àkóso iléeṣẹ́ ọlọ́pàá lọ́la, ìyẹn wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí. Mo fẹ́rẹ̀ má lè ṣàlàyé bí ìmọ̀lára mi ṣe rí lásìkò yìí, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Nínú mi lọ́hùn-ún lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, níṣe ni mo dàbí kìnìún tẹ́bi ń pa. Pẹ̀lú ìháragàgà ni màá ṣe dojúkọ àwọn ọ̀tá abẹ́lé tí wọn ò fẹ́ jẹ́ kí orílẹ̀-èdè yìí nísinmi. Mo ṣetán láti fà wọ́n ya pẹ́rẹpẹ̀rẹ ni, kí n lé wọn dànù ráúráú. Bó ṣe ń ṣe mí báyìí nìyẹn." Ọ̀gá àgbà pátápátá tó máa faṣẹ́ lé ọmọọṣẹ́ rẹ̀ tuntun yìí lọ́wọ́, Alkali Usman Baba, tóun náà wà níkàlẹ̀ níbi ayẹyẹ àfihàn ọ̀hún, sọ pé inú òun dùn sí olórí tuntun tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu yàn yìí. Ó ní lóòótọ́ àtàrí àjànàkú tí kì í ṣẹrù ọmọdé lọ̀rọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ilé wa, àmọ́ ọkàn òun balẹ̀ pé ẹni tó lókun àti ọgbọ́n, làákàyè àti òye tó tó láti gbé ẹrù náà ni wọ́n yàn. Inú mi dùn pé ẹni tí mo fẹ́ fa àkóso lé lọ́wọ́ jẹ́ ẹni tí mo mọ̀ dújú pé yóò tẹ̀síwájú níbi tí mo bá a dé. Àjọ dàgbà pọ̀ ni, ọ̀gá ẹ̀ ni mo jẹ́ nígbà kan, kódà nígbà tí mo fi di ọ̀gá àgbà pátápátá. Ó ti ṣiṣẹ́ lábẹ́ mi tààràtà bí ìgbà méjì, mo sì mọ̀ pé èèyàn tó ṣe é fọkàn tẹ̀ dáadáa ni. Alkali Baba ló sọ bẹ́ẹ̀. Tẹ́ ò bá gbàgbé, Ẹgbẹ́tókun wà lára àwọn olórí tuntun tí ààrẹ Tinubu buwọ́ lu ìyànsípò wọn lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 19 oṣù kẹfà yìí, nígbà tó pàṣẹ ìfẹ̀yìntì fún ọ̀gá ọlọ́pàá pátápátá tó ti wà níbẹ̀ tẹ́lẹ̀. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.